Bọ̀mí fẹ́ béèrè lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin sá ẹ suspend pastor yín because of infidelity. Ẹ̀yin wá gba ṣíà, ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá sọ di ẹ̀yin náà wá di father tuale. Àti nǹkan obìnrin tá a ti ń gbọ́ báyìí, unofficial side chicks. Olúwa ò tọ́jú àkọ́bí ẹ̀ ọkùnrin ni. Wọ́n ní àkọ́bí ẹ̀ ọkùnrin ó wà ní Àràmọ̀kọ Èkìtì. But wòlíì, ta ni Ayọ̀mídé Òkúnẹ́yìn? Ẹ súnmọ́ bí ẹ bá mi pe Olúalọ́. Ẹ jọ̀ọ́, ìyàwó mélòó ni Olúalọ́ ní? We are looking for Ìyàbọ̀. Ọmọ mélòó ni pásítọ̀ bí? Ìyàwó mélòó ni Prophet Olúalọ́ ní? Obìnrin mélòó ló bímọ fún gangan? Ọmọ mélòó ló ní? You see, some of us will say, àṣọkàn yín ni. He is a prophet. According to him, he is out there. Ní ó ní nǹkan tí we are expected from a prophet. From my investigation is a different thing entirely. Nínú ìwádìí mi, a rí pé Prophet Olúalọ́, ẹ rántí, ẹ mọ̀ pé ní ó ṣe fídíò kan lẹ́nujọ́ mẹ́ta yìí, ó dárúkọ ìkan nínú àwọn, oh sorry, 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 sorry.
Good afternoon.
Ó dárúkọ ìkan nínú àwọn, ó lóun dárúkọ, ó dárúkọ pásítọ̀ ẹ̀kọ́, Pásítọ̀ Ṣẹ́gun. Àwa mo wò ó, ó sọ àwọn kọ̀ọ̀kan, ó ní kò kì í ṣọ̀rẹ́ òun. I'm still going to go back there o. Ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀, ẹ̀yin èèyàn mi. This is what I continue to tell all of us about àwọn wòlíì wa. From our investigation, ó suspend this pastor because of infidelity. From ìwádìí tiwa, ah, tuale father, ó dàbí pé ọ̀gá na master ni prophet wá fún ara ẹ̀. Ẹ̀yin tí ò bá yé ó dẹ, ẹ̀yin kan mọ story yìí dáadáa lórí TikTok, lórí Facebook. Ó suspend the pastor because of infidelity, which is the right thing to do. But bàbá wa nínú Olúwa, let me put it, bàbá wọn nínú Olúwa, àwọn náà ó dàbí pé àwòkọ́ṣe wọn ni, ẹ akẹsẹ̀wájáyé wọn ni. Ó ní pásítọ̀ wa ó bí ọmọ rẹpẹtẹ. Nǹkan tá a gbọ́ nìyẹn o. Kò ń ṣe ọmọ, kì í ṣe àwọn ọmọ mẹ́ta tó wà lọ́dọ̀, kì í ṣe àwọn mẹ́ta tó wà lọ́dọ̀, kò ń ṣe àwọn mẹ́ta tó wà lọ́dọ̀ sisi Madam Yẹmisí Òbí o. Mo Samuel, mo kí ẹ wẹ́dọ̀ káàbọ̀. A gbọ́ pé ìyàwó mi, àwọn míì wà. I know he had a wife before Ìyàbọ̀. Ó sì bí ọmọ ẹyọkọ ọkùnrin. Ọmọ ẹyọkọ ọkùnrin náà, wọ́n ló wà ní Arámọkọ. A gbọ́ nínú ìwádìí pé bàbá pé Olúwalọ́ ò tọ́jú ẹ̀. Mi ní pè ní bàbá because I'm older than him. A gbọ́ pé Olúwalọ́ ò tọ́jú ẹ̀. Olúwalọ́ ẹ̀ mo sọ ní jọ́kì náà, mo ní sórí yìí, akọ̀wé máa tẹ̀sẹ̀ bọ́ ni, and you will not like what will come out of it. Olúwalọ́, a gbọ́ pé Olúwalọ́ ò tọ́jú àkọ́bí ẹ̀ ọkùnrin ni. Wọ́n ní àkọ́bí ẹ̀ ọkùnrin ó wà ní Àràmọ̀kọ Èkìtì. But wòlíì, ta ni Ayọ̀mídé Òkúnẹ́yẹ? Màá post fọ́tò Ayọ̀mídé Òkúnẹ́yẹ. Ta ni Ayọ̀mídé Òkúnẹ́yẹ? Màá yìí dádúró débẹ̀ o. A sì gbọ́ pé ẹníyàwó mi sí èrè o. Wọ́n níyẹn bímọ méjì. A tún gbọ́ pé ọmọ kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ̀yin èèyàn mi, Nǹkan tí mò ń gbọ́ ni o. Ó wá kú kí Olúwa lọ́ fún ara ẹ̀ wá mú ìdí ẹ̀ múlẹ̀. Bọ́ ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, ooo, kí ló dé? Hey! Mo ní ẹ gbọ́ wìrìwìrì. Pásítọ̀, nígbà tí bàbá ẹ kú, tó wọ́n ṣòkú bàbá ẹ, nígbà tó ṣe ṣóò nítorí ògo, ta ni obìnrin tí ẹ interview ní October 2023? Ta ni obìnrin tí ìwọ fún ara ẹ jókòó sí Adámimógo tó interview, tí ó ṣiṣẹ́ aṣẹ́wó, tó lọ ṣiṣẹ́ aṣẹ́wó ní Italy? Wòlíì, kí ló ń fi àwọn obìnrin tó ń bá sùn yìí, kí lè fi wọ́n ṣe? Kí ló dé tí wọ́n ń gbẹ? Ta ni Ayọ̀mídé Òkúnẹ̀yẹ? Ayọ̀mídé Òkúnẹ̀yẹ, tó bá ń gbọ́ mi níbi tí o bá wà, tó bá gbọ́ mi níbi tí o bá wà, wò ó, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún ara ewu ni. Mo ń bọ̀ o. Ayọ̀mídé Òkúnẹ̀yẹ, you are from Ogun State. Àánú àwọn òbí ẹ̀ máa ṣe mí o. Èmi ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ju àwọn bọ́ǹbù wọlé ni. Bọ̀ ibi tí gbogbo àwọn nǹkan tó ń jù wọlé, ibi tó wà òjé àkàdípà laptop mi wà níbí yìí ni, kò dẹ̀ sẹ́ni tó máa bá mi lọ gbé lókè. Mo bá máa fún yín bọ̀, máa padà wá. Bọ̀ mi fẹ́ béèrè lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin sá ẹ suspend pastor yín because of infidelity. Ẹ̀yin wá gba ṣíà, ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá sọ di ẹ̀yin náà wá di fádà tuale. Àti nǹka obìnrin tá a ti ń gbọ́ báyìí, unofficial side chicks. Kí ló dé? Unofficial ni o. Officially, we only know Ìyábọ̀, Yẹmisí, Àlọ́. Àwọn yòókù, àwọn yòókù, àmọ́ wọn o. Kí ni ẹ̀ ń fi gbogbo àwọn obìnrin yìí ṣe? Kí ni ó ń ṣẹlẹ̀ gangan? Ṣe rí tí àwọn èèyàn ò bá mọ spiritual implication ẹ̀, èmi á àdìtúkọ̀ á dé. Èmi àbí tell everybody pé ah, ìyàwó wà ní France, ọkọ wà ń bí, pé ṣé Olúwalọ báwo ló ṣe ń ju, báwo ló ṣe ń ju lágbàlágbà ẹ̀, báwo ló ṣe ń jù ú? Adeyinka said he has a lot of hidden wives with children. You are not far from the truth. Àwọn investigation mi ni àwọn nǹkan tá tí mo rí, ó kà mí láyé. Àmọ́ ọ̀gbẹ́, ah, mi ò mọ̀ púpọ̀ tó yìí, mi ò mọ̀ púpọ̀ pọ̀ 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 tó yìí náà. Ṣé rí èyí èèyàn mi, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, wàhálà wà o, wàhálà wà. Ṣé kí náà ń lo àwọn obìnrin yìí fún? Kí ni àwọn obìnrin yìí, kí náà ń lò wọ́n fún? Why tó fi ń fẹ́ wọn pamọ́, tó máa sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ sọ fún yàn? This relationship happens to be a hidden, is a hidden relationship. Kí náà ń lo àwọn obìnrin yìí fún? Pastor, àwọn ọmọ wọ̀nyí, ẹ̀ tọ́jú ìmí nínú wọn. Nígbà tí wàhálà wá ṣẹlẹ̀ yìí, èèyàn mi, wọ́n wá sá kolobá kolobá, wá lọ ń get, ó lọ ń kó gbogbo wọn sódà kí media, sódà kí investigation má dé ọ̀dọ̀ wọn. Ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ Ọlọ́run Elédùmarè lọ́wọ́. Ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ Ọlọ́run Elédùmarè lọ́wọ́. Mo sọ fún ẹ níjọ́ kìíní àná, I don't want to do this.
Tired. I don't even want to do this, but I'm tired because àwọn èèyàn fúnra wọn ò fòótọ́. But mo ní message fún gbogbo ẹ̀yin tí Olúwa ló ń lò láti twist story, gbogbo ẹ̀yin tí ẹ gba owó láti twist story, gbogbo yín lẹ máa ṣẹ̀sín, gbogbo yín lẹ máa jẹ erùpẹ̀ ilẹ̀ bí ayẹni, àwọn èèyàn bí irú ayẹni ẹtí ayé, gbogbo wòlíì ìkà, wòlíì èké tí ó yẹ tẹ́ ẹ fi àwọn ọmọ ọlọ́mọ sínú ìgbèkùn, ọ̀run á bẹ̀rẹ̀ sí fọwọ́ kan àwọn ọmọ yín ní kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin wòlíì èké àti gbogbo ẹ̀yin tí Olúwa ló ń lò láti máa twist story, láti máa change story, èèyàn lòun ò rí ọmọ, ẹ̀ dẹ̀ tún tẹ̀lé wọn, ẹ wá jókòó sórí social media, ẹ wá change story. Ìdí ẹ̀ nìyẹn tí àwa kan máa jáde la máa fi máa tó àṣírí Olúwa lọ láti wákàtí lọ. Whatever is going to take us, we will expose the truth. Whatever is going, èmi á bẹ̀rẹ̀ máa wá analyse the spiritual meaning tán ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kí ló fi àwọn obìnrin yìí ṣe? Ẹni tó bá ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbowó, irú ẹ̀ máa ṣẹlẹ̀ sọmọ tiyín o. Ọmọ tiyín ò ní wá rà á láàánú. Tó bá ti jẹ́ pé wọ́n pa irọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí mọ́ Olúalọ́, tó bá ti jẹ́ pé wọ́n pa irọ́ mọ́ ni, gbogbo ẹ̀yin tí wọ́n lò láti ṣe damage control, ayé yín ò ní nítumọ̀ mọ́ ní kọ̀ọ̀kan tó máa ṣẹlẹ̀ sí yín. Ẹ kàn bọ́ sínú, ẹ kàn rí show lórí íńtánẹ́ẹ̀tì, ẹ kàn bẹ̀rẹ̀ sí yí pọ̀. Gbogbo yín pátápátá, because tí a bá continue láti máa hu ìwà ìbàjẹ́ báyìí, báwo ni irú àwọn wòlíì wọ̀nyí wọn ò ṣe ní máa continue pẹ̀lú ìwà ìkà tó ń ṣe láàrin wa? Kí ló dé àwa Yorùbá? Torí àti jẹ tẹ̀lé ẹ̀kọ́ tá ẹ máa jẹ. Ìyá 80 years jáde, ó lóun ò rí ọmọ òun. Ní bá wa tap ní TikTok, ẹ jọ, ẹ bá jẹ́ kẹ́mi náà ṣe rí àṣírí tí Ọlọ́run ti tú èèyàn, ṣé èèyàn kan lè bó ṣá. Light up, thank you for the rose. Thank you, thank you, thank you. Light up, God bless you. Thank you, thank you. Mo ní ta, mo tún béèrè lọ́wọ́ ni, mo ní ta ni Ayọ̀mídé Òkúnẹ́yẹ? Ta ni? Ẹ̀yin tí ẹ jẹ́ family Ayọ̀mídé Òkúnẹ́yẹ, ẹ fà á létí. Ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fún ara ewu. Àníwọ Ayọ̀mídé, tó bá ń gbọ́ mi ní ọmọ ní ìwọ orí ẹ, wọ́n fẹ́ ẹ pamọ́ níwòyí. Owó ohun ìgbépamọ́ ni wọ́n ṣe gbé ẹ jáde. Ó mà ṣe wò. Ẹ̀yin èèyàn mi, unfortunately, ah, ta ló kí ló, wetin be this one o? Ẹ̀yin tẹ́ ẹ ṣé o, ta ló send gift yìí? Just ẹ jọ, ta ló send? Ẹ jọ, ẹni tó send mi tẹ̀ wá mọ èèyàn kan gbé nǹkan bíi star. Ẹ mọ̀ pé mi ò tí, I'm not familiar with it. Ẹ má bínú o, kì í ṣe pé mi ò appreciate o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi nìkan lórí TikTok, mo appreciate it. God bless you. But nǹkan tí mò ń sọ, what I'm saying now is, all these women, kí náà lò wọ́n fún? Ṣebí CAC is it not? Ṣe rí àgbèrè tó wà nínú CAC? Ha ha ha, they think it's a way of life. Àgbèrè tí àwọn pásítọ̀ CAC ń ṣe, kò àgbèrè ò sí lára ẹ̀ṣẹ̀ mọ́ nínú CAC o. Àgbèrè ò sí nínú ẹ̀ṣẹ̀ lára CAC. Àgbèrè kò sí nínú ẹ̀ṣẹ̀ mọ́ lára àwọn ìránṣẹ́ CAC pastors. Olúalọ́, ó suspend pastor ẹ bó ń ṣe àgbèrè. Ìwọ fún ara ẹ, olórí àwọn alágbèrè. Ṣó o mọ̀ pé nígbà tí bàbá ẹ kú, obìnrin wo ló wá láti Italy? Mò ń mẹ́yẹ bọ̀, mi tí ì fẹ́ bẹ́ẹ̀ mo sì. Obìnrin wo ló wá? Nítorí ògo tó o ṣe lọ́jọ́ náà, program tó ṣe, ta ló ṣe tó? Ẹ̀yin tẹ́ ẹ bá wo Olúalọ́ nígbà tí bàbá ẹ kú, one Sunday like this.
Ó ṣe program, radio program, nítorí ògo tó máa ń ṣe. Obìnrin tí ó bá ṣe lọ́jọ́ náà, ìyá máa padà wá. Ẹ lọ, ẹ̀yin tẹ́ ẹ bá wo program yẹn, bìkọ́ mo mọ̀ pé ẹ̀yin kan ẹ máa gbọ́ mi níbi tí ẹ bá wà. Wọ́n sọ̀rọ̀ pa girl tí ó lọ ṣe, tó ṣe aṣẹ́wó lọ sí ọ̀nà Italy títí tí ó gba Libya dé Morocco dé Spain, tó jẹ́ aṣẹ́wó ló lọ ṣe, ló fi wá di ẹni tí ó padà wá dé Italy. Wọ́n sọ story yẹn níbẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin kan ẹ máa rántí. Màá sọ ẹni tó jẹ́ fún yín tí àsìkò the next, bóyá the next show, máa bẹ̀rẹ̀ sí gbé àwọn ọ̀rọ̀ gẹ́ẹ̀ náà, a máa bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ Ayọ̀mídé Òkúnẹ̀yẹ àti fọ́tò àti everything, máa bẹ̀rẹ̀ sí jù síta fún yín. Obìnrin tó wà ní life Olúalọ́. Hey, Dúdú say I watch it. Dúdú sọ nǹkan tó ṣẹlẹ̀, you watch it. Ṣe rí irọ́ ò dáa. Dúdú, God bless you, owó lọ́jọ́ náà. Ṣe rí pé irọ́ ò dáa, irọ́ ò dáa o. Obìnrin tó ń gbé sínú ní inú nínú kinní wọn lọ́jọ́ náà. Ṣé mo bọ̀bọ̀ ẹni tó ń ṣe, tó ń host program yẹn, ó wà bẹ́ẹ̀ o. Dúdú, God bless you, you watch it. Ẹjọ́, ta ló tún wò ó? Ta ló tún wò ó lọ́jọ́ náà? Mo ti she was at his program at the radio station. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, God bless you. Yes, ta ló tún wò ó? Dúdú, God bless you. Ẹjọ́, ta ló tún wò ó? 2023, ìgbà yẹn ni bàbá ẹ̀ kú, tó ṣòkú bàbá ẹ̀. One Sunday, ìgbà tó ṣe òkú bàbá ẹ̀, kíní náà ti ṣe ọ̀gánbọ̀. She has an African shop now in Italy. Wàhálà ti dé, ó ti ṣẹlẹ̀. Woo! Oh, ah, eh? Ṣé ẹ rí? Má ṣe ni má ṣe ni má gbọ́. Dúdú, ó mọ nǹkan tó ń sọ. Dúdú yìí mọ nǹkan tó ń sọ. Pásọ Olúalọ́, ẹ gbé ìyàwó tiyín àtàwọn ọmọ yín, wọn ò wá sí bẹ́ríà bàbá yín, bọ̀ àwọn tí gángan gángan àwọn náà represent. Àbà àbà, wàhálà wà o. Oh God, iṣẹ́ ìránṣẹ́ máa lágbára o. Irú iṣẹ́ ìránṣẹ́ wo lẹ̀yin ṣe? Ẹ̀yin people, ẹ ti bà ayé jẹ́, àwọn people ti bà ayé jẹ́. Bọ̀ èmi ń béèrè lọ́wọ́ yín, gbogbo àwọn obìnrin yìí, kí lẹ ń fi wọ́n ṣe? Ẹ mọ̀ pé mo sọ kinní kan bí mo ní pásítọ̀ tí ìyàwó ẹ̀ jókòó sí lọ́dọ̀ wà ní France, tí pásítọ̀ wà ní Nàìjíríà yìí, báwo náà ṣe ń ṣe mùkẹ́mùkẹ́? Ó ti lọ fà mo Samuel, ó lọ kọjá fà, ó ti lọ kọjá fà. Sister Wumi Gold, good evening, how are you? Ṣé ẹ̀yin kan lè sọ nǹkan tó ń fa àwọn obìnrin yìí ṣe? Because obìnrin tá a ti rí ń sìn nínú ìwádìí mi, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, wọ́n dẹ̀ lọ́mọ. From ìwádìí mi, wọ́n lọ́mọ sárámọkọ àkọ́bí ẹ̀. Okay, wọ́n ti relocate Ayọ̀mídé from Italy. After service they made Adakure. Ó ga o, àwọn èèyàn. Ayọ̀mídé Òkúnnẹ́yẹ, màá gbé fọ́tò ẹ̀ síta lọ́la. Èní alẹ́ gan ni fọ́tò ẹ̀ màá gbé síta kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ ẹ rí. Àwa ní gbé jáde bẹ́ẹ̀ yẹn mọ́ àmọ́ ẹgbẹ̀rún Samuel ẹsẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Pásítọ̀ Olúalọ́, no, ká ló ti rọra release àti rí Ìyábọ̀ ni àní máa lọ fáà lọ́wọ́ tá a wà yìí, a máa lọ fáà. Since tó o ti gbé Ìyábọ̀ jáde, a fẹ́ mọ nǹkan tó ń fi àwọn. Kí ló dé táwọn obìnrin láwọn? Kí ló dé tí Ìyábọ̀ sọ pé tó o bá ń bá òun sùn, ara máa ń ní òun?
Mo ní kí ló dé tó sọ pé tó bá ń bá àwọn sùn, ara máa ń ní òun? Ṣé body of Christ ṣàlélẹ̀ àbí body of crisis? Mo ò dẹ̀ tí mo ń bì rẹ̀ mi ò dẹ̀ mo dẹ̀ ti repent. Ẹ má jẹ́ ń wọṣọ tí mo ti bọ́lẹ̀ látọdún kejì. Olúwa lọ, wow, mi ì fẹ́ bu ọṣọ yìí mọ́. Kí lẹ̀ ń fi àwọn obìnrin wọ̀nyí ṣe? Ẹ̀yin èèyàn mi, ẹ̀ ń wò mí ni. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ láàrin? Kí ló ń fa àwọn obìnrin yìí ṣe? Wọ́n ní first wife ẹ, mo gbọ́ lẹ́nu màmá ni o, gbogbo àgbáyé ló dẹ̀ gbọ́ lọ́jọ́ náà, wọ́n ló gbẹkú ni. Ọmọ tó bí, wọ́n lóòótọ́jú ẹ̀ kó wà lámára mọ́tò Èkìtì. Àwọn obìnrin wọ̀nyí tó wà káàkiri káàkiri yìí, what do you do with them? Àwa kan mọ bó ṣe lọ. Wọ́n já ògo wọn gbà ní iṣẹ́ ìránṣẹ́ tó yẹ wá lọ sórí pulpit, wàá máa ṣe bíi pé o give a damn. Ọmọ máa give a damn this time around. Ọlọ́run, wàá give a damn, no be joke. Wàá give a damn. Gbogbo pẹ̀rẹ̀rẹ̀ yẹn, a máa ẹgbẹ́ Ìyábọ̀ nìkan náà ń béèrè. A máa sọ spiritual meaning ẹ̀, a máa bẹ̀rẹ̀ sí tú spiritual meaning ẹ̀. Ó máa loud, ó máa loud, because àwọn obìnrin wọ̀nyí, ah, ẹ̀jẹ̀ lẹ́yìn ṣiṣẹ́ Olúwa, ṣiṣẹ́ Olúwa náà lẹ́ ń fa àwọn obìnrin yìí ṣe ni, iṣẹ́ ìránṣẹ́ náà ni. He who comes to equity must come with a very clean hand na. Ẹ gbà mí, ó suspend èèyàn torí infidelity, which is okay. How come ẹ̀yin dẹ̀ ni chief master planner, masterminder? Àná wá ń ṣe bíi pé o give a damn. Mo ń ṣe program lójoojúmọ́, ó lè máa ṣe program lójoojúmọ́, àwa náà máa ṣe program tẹ̀ lójoojúmọ́. A lè máa mú new new thing wá because ọ̀rọ̀ pọ̀. Mo kàn béèrè lọ́wọ́ ẹ, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń fi àwọn obìnrin yìí ṣe? Kí lẹ̀ ń fi àwọn obìnrin yìí ṣe? Infidelity ń sìn yín, àgbèrè ó wà lára doctrine CAC. Àgbèrè ó wà lára doctrine church yìí yẹn tẹ́ pè ní CAC yẹn. Kí ló dé? Bóun ẹ kò relocate Ayọ̀mídé, àwọn ẹbí ẹ ni mo máa send message sí. Ẹ̀bí à ń sọ ń sìn, ẹ lọ keep fídíò ìgbà tó bá dé, ó máa ṣẹlẹ̀ ní àtúwá síbi àló ṣẹlẹ̀. Ẹni tó jì sí kòtò, kí ló ṣe? Ẹni tó jì sí kòtò, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi parí ẹ̀, kí ṣe kó kára àwọn ará ìyókù lọ gbọ́ ni. Èmi ò, mo máa ń jókòó, mo máa ń wò ó. Ẹ̀dẹ̀ lẹ́yìn sin Ọlọ́run. We are talking about God here. Ọlọ́run mà lẹ́yìn sìn. Ṣebí Ọlọ́run lẹ́lẹ́yìn sìn. Where is Christ in all these crises tẹ́ ẹ gbélé wọ̀nyí? Where is Christ? Why is the whole thing is headquarter of infidelity? Ibi tẹ́ ẹ bá ti rí tí ẹ̀ tí wọ́n yí, tí wọ́n ra nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n dẹ̀ ní miracle ṣẹlẹ̀ ń bẹ̀, sàká ni wọ́n tẹ́ǹdì ni. Ibi tí ẹ bá ti rí pásítọ̀ wọn tó ń ṣe ìranù irú àwọn eléyìí, tó dẹ̀ ní miracle ń ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n ń lò wọ́n ni. Hábà! Kí ló dé? Why ẹ fẹ́ fi dorí ayé kodò? Why? Ẹ̀dẹ̀ ń tàn wá. Gba àdúrà. Àdúrà wo lẹ̀ ń gbà? Ẹ wojú mi o, mi ò rán yín. Nǹkan tí màá tú, I know it's spiritual, mo dẹ̀ múra yín dání. I know it's spiritual, mo múra yín dání because màá tú. Mo ti rí i pé Ló gbà tí mo pè é lálàkọ́kọ́, tí mo ra ṣe show fún ẹ, tí mo ní, "Go and put your house in order, allow that mama kó rí ọmọ ẹ̀ tó o ti ṣe ní." Mi ò ní bá sọ̀rọ̀ kankan, mo ò ní ìdí show, mo ò ní ìdí anything, but àní lajúlẹ̀ káwọn míì tún kó sínú kòtò irú eléyìí tí Ìyábọ̀ kó sí. Kí ló dé? Kí ló ń fa àwọn ọmọbìnrin wọ̀nyí ṣe? Kí ló dé? Obìnrin tó wà nínú tá à ń gbọ́ kò ń ṣe obìnrin ẹyọ kọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kì í ṣe obìnrin ẹyọ kọ o. It is not only Ìyábọ̀ o, there are other women, they are. And you see, ṣẹlẹ̀ àwọn people yìí, ẹ jẹ́ fún yín ní scenario. Ẹ̀yin tó bá ń bá sùn nù yín, wọn ò ní lo rọ́bà rárá rárá, flesh to flesh ló máa máa ṣe. Wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n fi ń tap glory ni o. Wọn ò love nobody o, wọ́n ń lò wọ́n ni. Some of you, wọ́n gbé yín pamọ́, ẹran léyà ní ẹ̀ tí ì gbọ́ ọjọ́ tẹ bá gbóná máa pa yín jẹ. Gbogbo ẹ̀yin tẹ̀ sí yín ẹ̀jọ́ ẹ̀ tẹ̀ rẹ́rìn-ín sí ni pé wọ́n bá ọjọ́ kú yín, wọ́n bá yín gbé síwájú, wọ́n sún síwájú ni. Kò dẹ̀ ń ṣòun nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n lò wọ́n ni. I continue to say it, some people, wọn owó ẹ̀mí ẹ̀ wọ́n á sọ fáwọn òbí ẹ̀. Wọ́n ṣe àwọn ó ṣe wà, wọ́n sún ọjọ́ kú yín, ọjọ́ ìyá yín, ó sún síwájú. Èèyàn míì máa ń gbẹ kú ni, èèyàn míì á ṣàìsàn á kú ni. It is not ordinary, it is not ordinary. Gbóhùn yẹn, ẹ̀yin tí ò bá yé kẹ ní mò ń sọ̀sọ̀kúsọ bọ̀, tèmi yé mi. The spirit control the physical. Kò sí nǹkan tó ṣẹlẹ̀, kò sí nǹkan tó wá ṣẹlẹ̀ sí ẹ láyé, it will first of all happen to you in the spiritual realm before it will manifest physically. And my Bible ó tells me that we wrestle not against flesh and blood, against principality, ruler of darkness in high places. Ẹ̀yin tí ò bá mọ̀ pé wọ́n já àwọn jagba ògo ni wọ́n. Tẹ bá ti ń rúra àwọn báyìí, tẹ bá àwọn irú ọ̀nà kan máa blow lójijì gbàm. Àwọn ọ̀n jagba ni o. Ṣe mọ̀ pé wọ́n máa tap bí tap bí, bó bá ṣe tap so ní kíní yẹn ṣe máa blow sí o. So bó bá wùn yẹn, tó bá ní etí ìfẹ́lẹ̀ yìí tó ń bá sùn, ẹ yí ara yín wò. Báwo ló ṣe rí inú àgọ́ ara yín? Báwo nìgbésí ayé yín ṣe rí? Wọ́n máa wá ẹni wọ́n mú eléyìí tí ò lógo. Ó máa ní something to offer, because when they see your forehead like this, tó bá ti lọ gbàdúrà lọ́dọ̀ wọn, bá ti rí wọn báyìí, wọ́n ti rí, wọ́n mọ̀ pé o carry nǹkan kan. I hope ẹ mọ̀ pé yàtọ̀ sí eléyìí tá à ń sọ yìí, àwọn kan wà tí ayé tó ń ti bá ayé wọn jẹ́, tó ti gba ògo wọn, tó ti gbàrà, tó jẹ́ pé àrà wọn náà gbàrà wọn dá. Gbogbo oríire tó yẹ kẹ́yìn máa ṣe, àwọn náà ń ṣe. Òun lẹ fi ń rí wọn tí crowd fi ń pọ̀ rẹpẹtẹ, because wọ́n tẹ́ǹdì ni. And the time ó dẹ̀ ní, wọ́n dẹ̀ ní láti renew at any particular time. Bí bá sọ dẹ̀ ń bá wọn sùn, kò ń bá wọn sùn lójú lásán. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. Tẹ́ ẹ bá mọ̀, ṣe rí ìbásùn obìnrin, it has something to do with those crowds tẹ́ ẹ̀ rí táwọn pásítọ̀ yẹn kó jọ yẹn. Nǹkan ara obìnrin, ìbálòpọ̀, it has something to do with. Oh, thank Sister Tokubo, God bless you, ma. Thank you, ma. Thank you, ma. Ẹ ṣé for the gift. Ẹ wọ, ẹ ṣé. Ṣe rí ìbálòpọ̀, it has something to do with, ẹ ṣé gan ma. Ìbálòpọ̀, it has something to do with àwọn ministry tẹ̀lé tó ń kó jọ yẹn. Ṣe rí, mo máa ń sọ gbogbo ìgbà, èèyàn míì, ìṣòro kékeré ló gbé lọ sí church, ìṣòro kékeré ló gbé lọ sórí òkè, tírélà ló máa fi rù mí ìpadà wálé ẹ̀, àwa máa ran. Ṣe rí àwọn tó ń bá sùn, wọ́n máa ń sọ nǹkan nù lágọ̀ọ́ ara wọn ni. It has something to do with growing of their ministry. Ẹ rí i pé obìnrin ni Obìnrin ló wà at receiving end jù. Ti bá sùn dáadáa, tó ń bá sùn. Let me bring this person in. Oh, ẹ kalẹ́ sà.
Ẹ káalẹ́ máa o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Èwo gbani tó gan ni o.
Èmi ń béèrè, gbogbo àwọn obìnrin wọ̀nyí, kí ló lò wọ́n fún? Because kì í ṣe obìnrin, kì í ṣe ọmọ pọ̀, kì í ṣe obìnrin ẹyọ kan, kì í ṣe méjì.
Òkìkí ni àtògo.
Àdá fún yín sà. Oh my God.
Nítorí ẹ̀rí àwọn pásítọ̀ yìí, wọn ò lè date olófo.
Ológo ọ̀nà ọmọ tó carry glory náà ń fẹ́.
Nítorí ẹ̀ wọ́n máa rí. Yorùbá sọ pé ológo ò lè lógo ara ẹ̀. Kò lè ní. Àwọn ló máa rí. Wọ́n máa ti rí níwájú orí ẹ̀ pé ah, ọmọ ìmọ́lẹ̀ lẹ́nu yìí ní èyí dé yìí mọ́. Ẹ̀ nítorí gbogbo wọn fi máa ń lò wọ́n, wọ́n máa lọ́bì wọn yé pẹ̀lú nǹkan kékeré. Ilé woman pa ìlú fi ló fi fẹ́ ọmọ yẹn náà, ó tọ́jú ìyá ẹ̀, ó ti rí pákúṣẹ̀ ni wọ́n.
Wọn ò dé wá ń ṣàkúṣe o, Brother Dare.
Ó kọ́lé fún ìyá yẹn.
Ó kọ́ yàrá kan.
Ó gba ṣọ́ọ̀bù fún.
Kò gba ṣọ́ọ̀bù o, ó kọ́ yàrá kan, ó dẹ̀ kọ́ yàrá kan àti ṣọ́ọ̀bù ló kọ́ fún màmá.
Ó sì ra freezer.
Yàtọ̀ sí yẹn o, ó mú màmá tó sọ pé ó ti gbé màmá travel out rí, màmá ó gbé màmá lọ Jordan rí.
Ga. Ẹ̀rí bàbá kò fi ẹ ààrẹ jọta.
Ó pọ̀.
Kí ọ̀yà máa pọ̀, a máa pọ̀ lórí kí o. Ẹjọ́ pásítọ̀ mi kan.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, mo bẹ̀ yín ni.
Wọ́n máa suspend ẹjọ́ pásítọ̀ mi wípé kó dúró náà, kó ku ẹnìkan.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap lọ́dọ̀ yín o. Ẹ gbọ́ àìtà.
Girlfriend yẹn, ìkan wà tí ò tí ì dé, ọ̀rọ̀ dúró náà. Pásítọ̀ tó lélẹ̀, ó yá, nǹkan bẹ́ẹ̀ báyìí ló ṣe, irọ́ ni, a máa wò lórí TV ni. DSTV a máa wò. Báyìí wò mọ́, ò mọ kí ni. Mo sọ kíní kan, bàbá ẹlẹ́bìrì bọ̀ tẹ́ ń wò yìí, ẹ́ àwọn ẹlẹgbẹ́ bàbá gọ́ọ̀dù náà yẹn gan, ẹ máa ṣọ́.
Ẹ̀yin ẹ wo Ayẹni. Ah, fóònù tí mo lò yìí, Ayẹni sọ nǹkan kan, ó dẹ̀ ó ní àwọn pásítọ̀ èké ó bá ń lórí TikTok ni òun ní yéé sàkámàjẹ sọ pé mo lọ wá, mo rí pé gbogbo page yẹn full of lies. Má nìyẹn tó ó wá sí orí platform yìí ní àná, ó dẹ̀ ń pa irọ́.
Ó lè gbé, ó lè gbà ní. Òun náà campaign fáwọn èèyàn. Ẹ sí àkọlù nìkan ló ń campaign. Òun náà máa campaign fáwọn bàbá ẹ̀ náà.
No, ẹ mọ̀ pé ó sì ń struggle ni, Ayẹni ń wá recognition.
Ìsókè, mo forúkọ bu ẹnìkan láṣìírí. Ẹ bọ̀bọ̀ ọ̀rẹ́ kan, ó lọ wo orílẹ̀ pásítọ̀ tó pàdé mi máa ń pẹ́ ní ẹni 1 million. Kò mọ̀ pé 1 million àtẹ́nìyẹn fún òun, ó ti fi lobby ẹ̀ ní into their club. Wọ́n bá ń sọ̀rọ̀ pàdé mi bẹ́ẹ̀, kò lè sọ̀rọ̀ pàdé mi láì dáa, nítorí pàdé mi ti fún 1 million ní church ẹ̀. Ọmọdé náà tó lọ monitor church yẹn, ó ti fẹ́ parí church yẹn báyìí, wọ́n ti fẹ́ ní ìtẹ̀, ó ti dé ní tẹ̀ náà, ó ti wọ club wọn. Kò sí nǹkan tó bá ṣe tó máa bàjẹ́ lóríwájú ẹ̀. Dáadáa tíjà ló máa sọ àdáàdì wá dáa, èèyàn Ọlọ́run ni wọ́n. Àwa tá a wà ń ta là ń rí àìṣà wọn.
Nǹkan sẹ́mi tiẹ̀ ń worry ni pé pẹ̀lú gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ lórí social media yìí, àwọn èèyàn kan wọ́n sì ń fall victim àwọn tó máa lò wọ́n.
Ẹlòmíì yìí wọ́n ti láti lọ bẹ̀ láàárọ̀ la á ti lọ book lẹ̀, á ti ní kọ́ fún wọn, á ti fáwọn boys lówó recharge card 10,000, ẹ bá mi gbà yìí lẹ̀ láì ṣe embassy. Ẹlòmíì á sùn bẹ̀ mọ́jú kan.
Nǹkan tó lè mú ìyàwó ẹ̀ sọ pé tó bá ti ń bá òun sùn, ara ń ni òun. Ah! Ẹ́.
Ìjọ ni oṣooṣù lásán.
Màmá tún ní pé wọ́n ní àkọ́gbé ìyàwó ẹ̀, wọ́n ló gbẹ kú. Ẹ gbọ́ sétí nàbẹ́mi nìkan mo gbọ́ lọ́jọ́ náà ni.
Mo gbọ́, mo gbọ́.
Ọmọ tí ìyàwó yẹn bí kò tọ́jú ọmọ yẹn, according to ọmọ yẹn wà lára mọ́kọ. Ó wá wá sórí platform, ó ní ẹ wọ́n lòun bímọ, níbo lòun bímọ yẹn sí? Mo ní ayé ìgbà kan àwọn kan ló máa lè máa tán kó máa sá kiri, máa kó wọn káàkiri, ọwọ́ máa bà ẹ́, àṣírí máa tú. Ó dẹ̀ ti ń tú, kò ṣeé bò. Ṣèbó náà la ti ń gbọ́ yìí?
Ní bàbá gòdù yìí ẹ.
Ṣèbó òun ni mo béèrè fún wọn ní gẹ́ẹ̀tẹ́ ẹ ṣe ṣóò lọ, ṣé orí pé èèyàn kọ́ síbí ni mi kúkú mọ ẹni tó wà lábẹ́bẹ̀.
Ẹ bàbá gòdù yìí ó try.
Ó ti ní sùúrù jù, Ọlọ́run ní sùúrù.
Dápẹ̀lú mi, màá kọ̀ wá, màá ṣí dààmú.
Ó tún sọ̀rọ̀ dé, ó ṣe ṣóò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní èèyàn máa wo orí family tẹ̀tí máa lọ níyàwó. Ó wò ó dáadáa ni ọ̀rọ̀ yẹn, òdodo ọ̀rọ̀ ni. Èèyàn máa ń wo family tó yẹ kéèyàn ti níyàwó ni. Tó bá fẹ́ yàwó níbi tó yẹ kó, tó bá jẹ́ pé family mi ló ti lọ ta sí ni, ilẹ̀ á ti ga jù ẹ́ lọ.
Jẹ́rìí.
Kò nídìí owó.
Ìyá yẹn ò.
Àìlówó lọ́wọ́ ni kò pani lórúkọ dàbọ̀dá náà ní fi sí. Ó ń sọ pé thank you very much for the love o.
Ìsàmọ̀rí jẹ́rìí ìyá yẹn bí ṣọ́ọ̀bù abiyamọ gidi ni.
Abiyamọ gidi ni brother mi, abiyamọ gidi, kì í ṣe ìyá yẹn.
Ó jókòó lóru kó wá.
Mama is a mama, ṣẹ́rí mama, gentle woman ni mama. Ẹ mọ̀ pé ọmọ yìí náà kò wọn lágbájá.
Tó bá rí tó
Ẹ mọ̀ pé ó yẹ kéèyàn máa ní àwọn àrẹ́bù kọ̀ọ̀kan nínú family. Yes, ṣẹ́rí, but they are quiet in that family. Tó o bá quiet ni, orí Ọlọ́run lè máa fi wọ́n ṣe rádaràda báyìí. Ó ti wò wọ́n tó pé kò sẹ́ni tó fẹ́ lè tó lè face òun. Ó wá ń clear, wọ́n wá ní spiritual rádaràda. Mo ní kí ló ń jẹ́ spiritual? Ibi tá a jẹ inú tiẹ̀, ibi tó ṣoògùn tí wọ́n dé, ibi tá a jẹ inú tiẹ̀ dé ní tèmi ti bẹ̀rẹ̀. Ibi tó ògùn tí wọ́n dé, agbára Ọlọ́run ra gbogbo ẹ̀, ó borí gbogbo ẹ̀ pátápátá.
Màá yẹ bí bàbá sùwé fún ni.
No, ó ti rí wọn, ó wo family yẹn pé ta ló fẹ́, ta ló tẹ̀fẹ́ káńtà òun. Ó mọ̀ nǹkan tó ń ṣe.
Màá lọ ra kòkò, màá gbé nǹkan síbẹ̀. Bá gbé.
Mi ì tiẹ̀ nídìí kankan. Èmi ìbílẹ̀ tẹ̀ ń sọ yìí, èmi ò, èmi máa lọ sí, máa display ní church ẹ̀, ó máa kó ó máa kọ́lọ́pàá gbé mi ni. Kò tiẹ̀ lè létò ìkan máa láti pè lẹ́ẹ̀kan tí mo ti jòun lẹ̀ fún lẹ́ẹ̀kejì, wọn bí dá, ó máa cooperate ni.
Nǹkan tó ti ṣẹlẹ̀ ni pé family yẹn ti pínyà. Àwọn kan ń support ọkọ.
Wọn ò máa kò sí ọ̀rẹ́ ẹni tó ń support ẹ, mú ẹni tó ń support ẹ jáde. Brother dáàdì, ó dà pé ẹ̀mọ́ bó ṣe ń lọ o. Kó dárúkọ ẹni tó irọ́ ni, arrange ni gbogbo wọn tẹ̀ ń rí yẹn. Ah, ṣé ẹ rí àwọn akéwì yẹn? Another set. Àwọn bloggers, wọ́n ti pín sí méjì.
Àwọn pastors.
Ṣe rí àwọn pastors, they àwọn ọjọ́ wà ní WhatsApp group ni. Àwọn onígbé, àwọn onígbọ̀wọ́ tí àwọn pastor wà under, ó wà understandable because they are businessmen, colleague wọn ni, wọ́n jọ ń ṣe business ni. Wọ́n ní láti cover ẹ̀ because ó ṣẹ̀sápá lẹ́nìí, ó lè ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́la, because tí wọn ò bá cover ẹ̀, àwọn múkù wọn máa já. Tí múkù wọn bá rẹ̀ sí já, business bàjẹ́ nìyẹn. Ẹ̀ mọ́ ni. So So iye o, tàwọn pastor, àwọn pastor ní láti ṣe gbogbo nǹkan tó ń ṣe bọ̀.
Business kan ti lọ lẹ̀.
Ṣé ẹ rí àwọn family ẹ̀? Mo challenge wọn, family tó support Olúalọ́, ẹ porúkọ ẹ̀ jáde. Ṣé ìyá tó gbé voice note òfò jáde tó parọ́? Arrange ni wọ́n organize ẹ̀ ni.
Jẹ́ ìyá yẹn máa
Ṣé àbí irú Ayẹni tó wá sọ̀rọ̀ níbí? Ayẹni is a fake pastor.
Owó ló
Ayẹni is a sakamaje pastor. Kò ní ìpè kankan, òfo ni, because tí ó bá ní ìpè ni, tó bá rí ìran ni, ojú á bá rí ojú inú, ojú inú ẹ̀ á sọ fún ẹ̀mí mímọ́. Tó bá yẹ kó ní ẹ̀mí mímọ́ lára, tó bá yẹ kó ní ẹ̀mí mímọ́ lára ni tó bá ní ẹ̀mí mímọ́ lára ni, á rí ní ọjọ́ yẹn pé Ìyábọ̀ ò ní ẹbí kankan sí Canada. Ẹ́
Samuel wà bẹ́ẹ̀.
Ìmẹ̀ tó ń jẹ́ Samuel, ṣé mo Samuel?
Yes.
Tó bá jẹ́ pé ó ní ẹ̀mí Ọlọ́run ni, Rí ní kò ní pa irọ́ pé ẹbí Ìyábọ̀. Sister, sister, good evening, how are you?
Owó ló ń jà fún.
But ó lóun ò mọ.
Owó ló pa. Ó wá owó ló pa.
No, kò bọ̀bọ̀ kò ní ẹbí kankan sí Canada rárá rárá. Àwọn ẹ̀gbọ́n ò sí ní Canada.
Ayẹni wọ́n ti gba envelope, náà ti gba brown envelope.
Ìsídà kó máa wá favour Olúalọ.
Wọ́n ti promise ẹ̀ ní Jerusalem.
Àbí ọ̀pọ̀ Ayẹni ṣe ń struggle ní nínú ministry, kò tí ì gòkè, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò tí ì belong. Ó dẹ̀ fẹ́ belong, so ó fẹ́ kí àwọn yẹn so pé ó bá thank you, thank you, ó bá òun jà, so á lè fà òun lọ́wọ́ sókè. That's all you Ayẹni is trying to do, but because Ayẹni ò ní ẹ̀mí Ọlọ́run.
Ẹ̀rù bọ̀bọ̀ ìbáyìí.
Ayẹni kò tí ì dípá, kò lẹ́mìí Ọlọ́run. Ayẹni ò kì í ṣe wòlíì. Tó bá jẹ́ wòlíì ni, kò ní wá sí orí platform báyìí kó wá parọ́, because Ìyábọ̀ ò ní ẹbí sí Canada. Tó bá ní èèyàn sí Canada, ó jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ bọ́. Ó ní ó wà pẹ̀lú àwọn brothers ẹ̀. Kí lorúkọ brother ẹ̀ yẹn? So ìwọ tí o bá ń tẹ̀lé Ayẹni níbí yìí, tó believe pé o ò rí èèyàn tẹ̀lé o, sàkámàjẹ ló ń tẹ̀lé o. Kò rí nǹkan kan fún ara ẹ̀, olójú àwọn afọ́jú ni o, agbárí ló ń lò, because tó bá rí ẹ̀mí mímọ́ là ń sọ, ó yẹ kó lè sọ fún yín pé yes, ibi báyìí ni lágbájá wà. Bọ́ ó ní ó wà pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní Canada. Ó sọ níbí báyìí ni, kì í ṣe pé mi ò gbọ́ níbi kankan. Ó gun orí platform yìí ló sọ. So it's fake. Tẹ bá ti gbọ́ Sàká, olórí àwọn Sàká láyé ni. Olórí àwọn Sàká láyé ni.
Ayẹni sọ mo dey screen record.
I have it. Èmi fún ara mi, mo ó ní pé Ìyábọ̀ o, ó ti tẹ̀lé àwọn brother ẹ̀ tí ó ní Ìyábọ̀ ò sí ní France mọ́. I don't know wherever she is. Ó ní Ìyábọ̀ ò sí ní France mọ́. Ó ní ó ti mú àwọn ìwọ, ó ti tẹ̀lé àwọn brother ẹ̀ lọ sí Canada. Àwọn brother ẹ̀ wà ní Canada. Brother ẹ̀ mẹ́ta ló wà ní Canada. Mo ní Canada, ìyá màmá ò tiẹ̀ wá ní ọmọ kankan sí Canada. Ibi tí wàhálà ti wà nìyẹn. Kò ní brother kankan sí Canada. So níbo l'Ayẹni ti rí?
Àwọn máa wá jáde, Ayẹni fún rẹ̀ máa wá jáde. Ọjọ́ mi á máa mọ̀ pé àti máa dá sọ̀rọ̀ lọ́rọ̀ ibi tó ti rí ní Canada.
Torí èmi ti kọ́kọ́, mo dìídì sí lọ jókòó, mo ti ń to àwọn nǹkan sí àwọn nǹkan, mo ti gbé àwọn fídíò mi tó ti ń tàn ra ẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ kó wá sọ orúkọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó mú lọ sí Canada yẹn, because kò ní ẹbí sí Canada, kò ní ẹbí kankan sí Canada. Tẹ bá mọ̀ pé ó wà ní Canada, ṣe bọ́kọ ẹ̀ wà ní Canada, kí ló dé tí òun ìyàwó ẹ̀ jáde bẹ̀? So nǹkan tí èmi kan Ṣé Ayẹni?
Ṣé wà lálẹ́ yìí náà? Ah, ó wà live show, ó ti sọ, ó ní orí platform tó ń lọ lánàá. Ó ní àwọn single mother, àwọn tó ti lé kúrò nílé ọkọ, àwọn tó ti lé ọkọ wọn kúrò nílé nílùú òyìnbó, tí wọn mọ kankan nípa marriage, àwọn ló máa ń tún marriage.
Ó wá better kí n wá jẹ́ dálé mo sún, kí n lè kémi wá lọ fẹ́ irú ẹranko bíi tiẹ̀ yẹn. Òun tó jẹ́ pé ó fi àgbàlagbà ara ẹ̀, ó fi wá sórí social media, ó fi ń parọ́, dẹ̀ pé ra ẹ̀ lójíṣẹ́ Ọlọ́run. Ó yẹ kó kọ́wọ́ báyìí, kó fi bojú. Àwọn sí tó pè sí gúnmọ̀dà yẹn, wọ́n lè rà á kó pa á jẹ. Bóun ṣe wà yẹn, ó sì ń ṣalágbe ni, ó ń tọrọ bọ̀. Àwọn tó pè ní single mother yẹn, wọ́n lè rà kó pa á jẹ. Tí ò bá débi ló ń pa á ni, tíṣẹ́ ọwọ́ ẹ̀ bá tó jẹ ni, a máa gun orí platform máa parọ́ kiri. Ìwọ òpè rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, òpè rẹ̀ ní ọkùnrin, ó wá sórí platform, ó dẹ̀ ń parọ́ ojúkorojú, ó dẹ̀ lọ́lọ́run lò ẹ̀. Èṣù ló ń lò ẹ́, Ayẹni.
Ẹ Sátánì ló ṣe bó.
Èṣù ránṣẹ́, èṣù pọ́nbélé ni ẹ̀. Wọ́n sọ pé àwọn kan, àwọn single mother. Ṣé mo sọ fún ẹ pé mo lọ́kọ ni? Wọ́n fi ṣé wà lára ìjọba ọ̀run ni ká kúlù fún ẹ? Kí ló kàn mí? Wọ́n fọkọ́ gbowó báǹkì ni. So kí lọkùnrin bá yẹ tí mi ò lè ṣe? Àlórí ẹ burú, Ayẹni, orí ẹ ó burú, because you are looking for viewers, you are looking for recognition, you are looking for àti jẹun. Ebi ń pa ẹ́, mo ti lọ wọ̀ ẹ́ nà. Ebi ń pa ẹ́ gidigidi.
Wọ́n tó bá ṣe tán, wọ́n máa fún ní màálù fún anniversary.
Ebi ń pa á.
Because tí ebi ò bá pa ẹ̀, ò ní bọ́ sórí internet kó máa lu jìbìtì.
Bẹ́ẹ̀ ni, wọn àti Ayẹni ẹ̀ náà lọ́jọ́ máa lọ fún wọn.
Yes.
Ti sọ fún wọn jọ máa lọ ẹ̀wọ̀n ni. Òun ò tí mọ̀ kankan láyé ẹ̀ á kọ́ wọn lọ́gbọ́n.
Because how can you come online tó ní wọ́n ń wáyàn, òní ó wà ní Canada? That means Ayẹni knows, ó mọ ibi tí Ìyábọ̀ wà. Ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀.
Ó máa jẹ́jọ́. Èdè òun náà máa lọ jẹ́jọ́ tiẹ̀. Òun àti Ayẹni wọ́n àti Olúwa lọ́wọ́ jọ máa lọ sẹ́wọ̀n. Wọ́n lù wọ́n bẹ̀. Kò sí nǹkan tí màá yẹn ò sọ ní àjẹ́ ni màmá yẹn. Màmá yẹn ló da family ẹ̀ rú.
Imagine.
Màmá yẹn ló ṣe kinní kan. Ìyábọ̀ mọ̀ọ́mọ̀ block ẹ̀ ni. Ó ṣáà sọ oríṣiríṣi nǹkan lórí.
Irọ́ dẹ̀ ní gbogbo ẹ̀, irọ́.
Irọ́ ló pa.
Wọ́n máa ṣe block yìí ẹ̀.
Ló block yẹ ló ṣe é ṣáà sọ gbogbo ọkọ ṣóò nìkan o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó kóra wọn jọ, àwọn kinní, àwọn pásítọ̀ tó máa ń kóra
Bẹ́ẹ̀ ní ìbọn kéèyàn lè block yìí ẹ̀. Wọ́n á rí nǹkan tó
Nǹkan tí èmi tiẹ̀ rí ni pé
fẹ́ rò pa ẹ̀ pẹ̀lú yẹ.
why tó fi jẹ́ pé Ayẹni gbé ara ẹ̀ sílẹ̀ kó máa lò òun kó òun wá máa ṣe damage control. Ọkùnrin tó ń sun rárá fẹ́gbẹ́ ẹ̀, sọ́kùnrin nìyẹn ni.
Wọ́n ṣòro nìkan, wọ́n pọ̀.
Ẹ̀ẹ́n.
Bí mo gbẹ bá ṣe wà lórí live nsìn, ó wà bẹ́ẹ̀. And then I lọ shut down live ẹ̀ ní ṣé Wednesday or Thursday. We went there. Wọ́n bẹ̀rẹ̀ sí ní block wa. Àwọn wọlé pẹ̀lú different accounts ní tá fi bring live ẹ̀.
Aláṣàbí ní she ó ní you don block me.
Àwọn ṣiṣẹ́ block mi lálẹ́ ní mo kàn ní stumble on this program ló ti block mi náà. Ó ṣá gbogbo wa blocking nígbà tá a bring program down. The man is so daft, kò sí nǹkan kan lórí ẹ̀, and àwọn kan wọ́n dẹ̀ ń wá, they still fall for them. Wọ́n kóra wọn jọ síbẹ̀ ní gbogbo àwọn pastor says. Gbogbo wọn náà wà ní every morning, in fact every day from morning till night. Nǹkan tó máa ń sọ nìyẹn, that's what he does now.
Wọ́n ti ní Ayẹni ni Olúwa lọ́rọ́ láti mú ìyàwó ẹ̀ lọ sí Canada. Mo ti rẹ́rìí yó.
Because he knows so much about that family. He knows so much. Everybody bó ṣe ń sọ ṣe ó dẹ̀ ń sọ bí ẹni pé he was there.
I don't think I don't tó bá ẹ Mo Samuel, sórí tó bá jẹ́ pé Ayẹni lè wá sórí bíbà yìí tó lè sọ pé ó ti lọ sí Canada pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀, Ayẹni ò mọ nǹkan kan, because ìyá yìí kò bí ọmọ tó wà ní Canada.
Anybody
Ọmọ méjì ló wà ń lo òyìnbó nínú ọmọ méje tó kù. Mẹ́jọ ló bí, méje ṣẹ́kù, ó kù méjì, méjì wà lóyìnbó. Yẹ́misí àtẹ̀gbọ́n ẹ̀ tó wà London ló wà nílùú òyìnbó. Ṣé ẹ tó wà London, ṣé London ò yàtọ̀ sí Canada ni?
Àgbẹ̀yà kò mọ̀ torí ogun náà bọ̀gbà tó tẹ̀ sí ti sọ pé Israel ló create America, so not surprised. Not surprised. Wọ́n tún correct that to máa argue. He would say it confidently. Ó sọ lọ́jọ́ yẹn, ó ní Israel ló dá America.
Ẹ́.
Ó ní Israel ló create America.
Ah, ó já wa, ó tọ́nù mi.
Àwọn máa lọ jẹ́jọ́.
Ó yẹ kó wá add ẹ̀ mọ́.
Kò ní escape ẹ̀, he can't escape that.
Ah, ó yẹ kó wá add ẹ̀ mọ́.
Ó máa rojọ́. In fact, ó yẹ kó teach ẹ̀ lesson gbogbo wọn next time. Kó tí wọ́n bá ti wọ̀ díẹ̀ ni wọ́n ní fẹnu sí láyé ẹ̀. Láyé ẹ̀ lọ́rùn.
Àti gbogbo àwọn tó ń dárúkọ yẹn, àwọn pásọ̀ yẹn, ṣàṣà wọn ní mi ò láṣìírí wọn lọ́wọ́ o. Àwọn pásọ̀ ṣèṣì yẹn fíù ni mi ò ní àṣírí àwọn tó big inú wọn yẹn, gbogbo wọn ni sórí wọn wà lọ́wọ́ mi. Bọ́ọ̀lù alọ́ kò ní dúró, èmi ò ní dúró lórí Ìyábọ̀ nìkan, màá máa fún ẹ, màá máa sọ lójoojúmọ́ ni. Ó sọ ti gbá Ayọ̀mídé kúrò níbi tó wà, ó kọ̀ ọ́hú ẹ̀bà àṣírí máa pa.
Relocate gbogbo wọn ni. Tó bá ti rí pé wọ́n ti fẹ́ débẹ̀ yẹn báyìí, tó bóyá èrè akọ̀fin pé ah, wọ́n lè lọ bẹ́ẹ̀ ní sọ̀rọ̀, akọ̀gbẹ́ni yẹn kúrò bẹ́ẹ̀. Akọ̀tẹ́ni yẹn akọ̀ kúrò bẹ́ẹ̀. Akọ̀ relocate ẹ̀. That is looking for the best. Àmọ́ àwọn pé ah, bóyá wọ́n ti fẹ́ ṣe investigation. Ó kàn sáré kiri ní because kò mọ bí wọ́n máa gbà yọ sí wọn.
Ó jọ kó lọ gbé ọmọ ẹ̀ lára wọn kan, kó lọ tọ́jú ẹ̀ o, because a gbọ́ pé ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ wà lára wọn kan, pé ò tọ́jú ẹ̀, àtàbúrò ẹ̀ tó ń ṣọ̀kadà ládó, ó ní ìdásí gbé àwọn yẹn pa. Àní ó ní láti lọ tọ́jú àwọn yẹn sẹ́ẹ̀.
Bóyá wọ́n sọ yín pé owó tó ní yẹn kó má.
Ó ròyìn báwọn family ẹ̀ kan ṣe ń jìyà.
Yes now.
Siblings, even his mother.
Oh my God.
Such a pity.
Ah.
Fortunately, orí bí ṣe sí ni.
No, this family, they are too gentle, they are too peace loving.
Very, very level.
Ó ti check gbogbo wọn pátápátá, ó ti assess wọn látòkè délẹ̀, ó sì fún àwọn eléyìí, wọn ò lè fóun ní wàhálà.
Wọn ò lágbájá.
No, wọn ò ní. Ẹ wò ìyá wọn gọgọgọgọ, ìyá wọn gọ ò ní. Ẹ mọ̀ pé kí ìyá yẹn tó kígbe síta, ó ti kọjá normal.
Wọ́n ti ṣóòkè.
Yes.
Màá bá àwọn ọmọ ẹ̀.
Ẹ mọ iye ọdún tó ọmọ ẹ ti lọ lóyìnbó ni.
2020 àbí?
Ẹ.
2020 kọ́ ni.
No, 2020 kẹ, 2020 ó ṣe bí 7 years ní níbí ìfàyè 2020.
5 years ni.
Ó ti ju 10 years lọ tí kẹ́hìn wà ní òyìnbó, ìyàwó Olúalọ́.
Tó ti gbúrò ẹ̀ láàbù.
Ókè, tó ti gbúròó gbẹ̀yìn, mo ní ókè, tó ti gbúròó, ó ti ju 4 years lọ. Bọ̀ àwọn kan nínú àwọn yẹn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ sì gbúròó ẹ̀ ní a year ago. Ẹ̀gbọ́n ẹ̀ kan sì gbúròó ẹ̀ ní a year ago.
Yes. Even at that, with the communication, nǹkan tó sọ náà ó wà scary.
Ẹ ó láwọn fún wọn, ó ní pé tí ó bá ti bá òun sùn, ó sọ fún wọn pé ara máa ń ní òun.
Bóyá kí ló gbé sí ìyá. Torí kò lè rí báyìí.
Ó yẹ kí ẹ máa sá fún.
They say Yemisi in London, Yemisi family in London should say something about the missing of her sister. Kí ló fẹ́ ṣe? Orò gbogbo èèyàn ló láì kó máa wá sórí social media kó gbójú ẹ̀ jáde. Olúwarọ̀ ni kó sọ bí tó fi ìyàwó ẹ̀ sí, òun náà hand over ọmọ fúnlé last, òun ìyá yẹn, ìyá sọ pé òun sin ọmọ òun dé airport. So Olúwarọ̀ náà hand over ọmọ wọn fún.
Òun náà ló máa provide.
Òun ló máa provide ẹ̀.
Ó wá sọ tẹnu ẹ̀, ó sá kúrò lé o, àti divorce.
Ẹ̀hẹ́n, ibi tó ń dùn mí jù ni pé wọ́n tún gbé rọ́ jáde. Olúwalọ́ dẹ̀ mọ̀ pé ìyàwó òun ó wà very very, very religious, kò ó dẹ̀ wà very reserved, kò ń ṣe obìnrin tó ní wayward woman tí ó máa ẹ wá jẹ́ kó máa parọ́ mọ́ ọmọ ọlọ́mọ pé wọ́n ká ọkùnrin mọ́, pé ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n kọlẹ̀kùn ní wọ́n ní kò sí. Ẹ burú ẹ̀yin bíbù yìí.
Ojú ẹ̀ lẹ́ máa ti
No, kò tiẹ̀ ń ṣe irú èèyàn bẹ́ẹ̀. Tẹ́ bá lọ gbọ́ story ẹ̀, Christian náà pé òun ló church tó lọ, ọmọ church náà ló jẹ́ kó sọ́wọ́ irú Olúwalọ́. Òun náà ṣe brother wá bá ní tí yẹn ò dẹ̀ mọ̀.
Family yẹn gan quiet.
Ó ti pọ̀ jù.
Kì í sọ̀rọ̀. Ṣé ó yẹ kó jẹ́ kó wọ́n fẹ́ rú odidi graduate alẹ́ fẹ́ burú irú rádàràdà wọn. Ẹni tí ó lè fìdí ìkòkò ó ti kọ̀ orúkọ ẹ̀.
Ah, ó mà lówó adámi adámi kí náà pèsè adámi mọ́gò ni àbí kí ẹ àwọn kẹ̀ àwọn sí global evangelist, àwọn tuale too much glory.
Kò tí global báyìí náà.
Mo mọ̀.
Máa ṣe ó bẹ̀rẹ̀ sí ní bíríkì. Wọ́n tiẹ̀ ló gbowó òtá ládó, ó ní agbèrò ní ládó àwọn kan.
Ẹ Eléyìí tèmi mọ̀ ni wọ́n ní bricklayer.
Ló já ticket. Ẹ bricklayer ni wọ́n ló já ticket ládó náà.
Ẹ so àwọn olú ọmọ kakọ̀s ni sophisticated ẹ̀ ní olú ọmọ òun ò ṣe owó sophisticated nígbà yẹn. Ah.
Alájú sójì ẹsẹ̀ tó gbàgbà.
No, àkọ́pọ̀ ó jọra ẹ̀ lójú ju anything lọ.
Very stubborn and arrogant. Very stubborn and arrogant.
You are right.
Power ni.
Owó ló
When we get to that bridge, we will cross it.
Àbùmí fabric, thank you. No, èmi mọ̀ pé he can't get away with it. Never. No.
Òun náà mú kọ́ fúnra ẹ̀ mọ́.
Because with all these numerous women, pẹ̀lú àwọn numerous women tí mo tún pẹ̀lú àwọn nǹkan tí èèyàn tún gbọ́ tó ń rí yìí, ọ̀rọ̀ máa pọ̀ lẹ́nu mi. Ọ̀rọ̀ máa pọ̀ lẹ́nu mi.
Sad.
Tásìkò bá tó, máa gbé báyìí, máa mú ní kọ̀ọ̀kan fún, máa mú ní kọ̀ọ̀kan fún. Kí ló dé? Ká ló ṣe nǹkan yìí ní is a different thing. Kí ló fún àwọn obìnrin yìí ṣe? Wọ́n nìkan gbẹkú.
Kì í ṣe ayẹkọ ló gbẹ kú, àwọn tó gbẹ kú, àwọn kan ti gbẹ kú, àwọn kan ṣì ń gbẹ lọ́wọ́.
Ẹ ìwọ lọ́hùn, kí ni kí náà sọ ẹ̀sìn dì?
Àwọn house wọn, house ní a máa bá wọn sùn, máa bá wọn sùn lákùrẹ́, a máa bá wọn sùn lẹ́kọ̀ọ́ jáfi ṣe ni.
Nítorí òkìkí ni.
Torí ṣe rí àwọn crowd tẹ́ ẹ̀ rí yẹn, nǹkan tó ń fà á nìyẹn, òkìkí, ariwo tó ń pa yìí, nǹkan tí ò dẹ̀ yé àwọn èèyàn ni. Sórí bá ṣe ń sọ̀rọ̀ yìí sí, agbára yẹn ti ń bàjẹ́. Bá ṣe ń tú tá à ń sọ yìí, ó ti ń bàjẹ́. Àwọn tó kàn ń lò tó ń ìfira wọn lẹ̀ kó jẹ́ kó máa lò wọ́n lànà wọn ṣe mí.
Ẹgbẹ́ báwọn pípín yẹn náà kàn ń ṣe ẹni tó bá ti ń wá wàkúwà náà, tó bá ti wá débi tó ti ní ìrìkúrì, kò ní lè back out. Ní wọ́n ti mọ oríṣiríṣi wọn bá wọn sọ.
Ẹlòmíì wúra nọ́mbà wọn, ẹlòmíì ìbá nọ́mbà ẹ̀, wọ́n wá tó ní nọ́mbà ẹ̀, ẹ jẹ́ kí èmi náà lọ rí. Mo mọ̀ pé wọ́n á jókòó sẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́, àsìkò náà lójú.
Àbí àwọn obìnrin míì gan wà tó yẹ pé àwọn máa ń sáré tẹ̀lé àwọn pásítọ̀ yìí.
Wọ́n ní what was that? He was a bricklayer. Wọ́n ní kò já ticket ládò pé he was a bricklayer.
Mo mọ pásítọ̀ kan tó pè ní
Ẹni tó ń lọ ní
Eh.
From a reliable source.
Bọ̀gẹ́ yẹn graduate níyàwó ẹ̀, kò dẹ̀ jẹ́ kò jẹ́ ó lo ògo ẹ̀ rárá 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 rárá. Ah!
Bàbá mi tí ẹ bá ti tutù jù gan.
Kò jẹ́ ó ṣe nǹkan kan kọ́. Ah, lọ́n ṣàánú wa o.
Ó jẹ́ náà
Fi rí ara. Rí ara kọ̀ọ̀kan.
Ọlọ́run má jẹ́ ká ṣìrìn o.
Àbí o.
Kò.
Àdúrà ńlá ni o. Ilé wọn yẹn wọn ò lè rí ẹ̀kọ́.
Mo ní sọ pé àgbèrò lòun náà ṣó wà abroad láti wá.
They said he did Okada for a while.
Àwọn tó mọ̀ ọ́ ládùn wọn ló já ticket. Ìjọba Èkìtì bẹ́ẹ̀. Ìjẹ́ ìfá mi ò mọ̀. Bí màá jẹ́ pé gbà mi ò kí mọ̀ wọ́n. Gbogbo àwọn pásítọ̀ mi ò mọ̀ wọ́n. Because mi ò kó wọn jẹ́, mi ò rán wọn. Bí màá jẹ́ pé àti gbogbo yẹn ṣẹlẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n, mi ò mọ̀ anything by.
Èmi ti mọ̀ ti pẹ́. Ìgbà tí mo rí lórí Facebook, mo rí ìgbà COVID ló bẹ̀rẹ̀.
Irun ẹ̀ kún.
Irun ẹ̀ kó gbé lórí ṣìkìtì. Ó ní bó ṣe máa ń pe àwọn prayer point yẹ bọ̀. Èmi náà bọ́, èmi dẹ̀ ti ń tú wọn ní gbogbo ìgbà COVID ni mò ń ju àwọn, ni mò ń ṣe MFM, ni mò ń ṣe Olúborí, mò ń ṣe Délé Genesis. So mo wá bí àwọn kan ṣe wá gbé ẹjọ́ ẹ̀ wá nìyẹn. Mo ń sọ fún àwọn èèyàn pé Finland ni the first place tí Olúalọ́ kọ́kọ́ dé sí nígbà tó wá sílùú òyìnbó. Ibẹ̀ ló dẹ̀ ti kọ́kọ́ ní first church. Àrà tó dáńbẹ̀, àwọn ará Finland ló gbé ẹjọ́ yẹn wá bá mi ńgbà yẹn, ló bẹ̀rẹ̀ sí sọ gbogbo ẹ̀ náà, tú gbogbo ẹ̀ náà, ṣàlàyé gbogbo nǹkan tó ṣe. Ìgbà yẹn ló sì ní ó ní girlfriend ní gbogbo ẹ̀. Mo sọ ẹbí, mo record ẹ̀ bọ́, àti pé àwọn yẹn ló tún gbalẹ̀ wọn, ọkọ àtìyàwó yẹn. Mo kàn ra fi wọ́n lẹ̀ níbo. Ó rí mi time yẹn, kò dáhùn o, kò dáhùn. Unique Cargo International, good evening. Yes, Dudu say yes, his first church was in Finland. Ṣe ti rí pé mo ti sọ kínní yìí láti 3 or 4 years ago ni mo ti sọ pé Olúalọ́ fake ni o. Wọ́n bá bú mi, mo rí ni ajẹ́ ni ẹ́, gbogbo wọn ni ó tẹ̀ rí èèyàn kan tó dáta ní àkíní kan. Ó tẹ̀ ní one sister tó close mọ́ mi báyìí, ó bá mi jà. Mo kọ̀ wò wọ́n báyìí, mo ní bí ni máa wà. Mo dẹ̀ rọra mẹ́nu kúrò, mo dẹ̀ ń wò wọ́n. Mo ní mi ò ní kúrò lórí cyberspace yìí. Nígbà tí fàájà, nígbà tí rọ́ọ̀sì máa dókì mọ́lẹ̀ tó fẹ́ fàájà, tí bá ti wò báyìí, máa gbójú, máa rẹ́rìn, máa ní wọ́n ti mo ní wọ́n ti ń fa Olúalọ́, máa fa Olúalá já lọ́wọ́ tó wà yìí o. Màá máa rẹ́rìn, máa gbàgbé mi bàbá yìí, máa rẹ́rìn. Ṣé àṣírí ò padà wá tú? Ó ti tú. Gbogbo nǹkan tó rò pé òun ń bò yẹn, ṣé kò pàpà tú ni? Ó ti tú. Because báwo lèmi ṣe mọ̀ pé Finland níbi tó kọ́kọ́ dé? Báwo mo ṣe mọ̀ pé church tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní Europe, Finland ni? Jẹ́jẹ́ mi mo jókòó ló gbé wá. Everywhere he goes, he try to set up a church there. He's in Canada now. Ẹ ó ní ó náà fẹ́ dàbí bàbá Adébóyè ni, ó fẹ́ dàbí global. Owó ni ògo ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Church tó dẹ̀ ló ó lo àwọn èèyàn ní, báwọn èèyàn ló máa lò, àwọn èèyàn ló máa lò, àwọn èèyàn kan ló máa forí fa.
Mugu must follow, mugu must drop. Mugu ò lè tán lórílẹ̀ ayé láéláéláéláé, especially àwọn èèyàn wa. When it comes to religion, tó bá fẹ́ mú wọn báyìí, ibi religion ló máa gbà mú wọn.
Seven service in a week, kí ló dé? Ìyẹn ló máa fi ṣiṣẹ́.
Because àwọn fúnra wọn ló ń tanra wọn. Don't you know that Olúwalọ do program almost every day? Ẹ mọ̀ ni.
Òótọ́ ni.
Ó mọ nǹkan tó ń ṣe. Ẹ lọ wo ìsọjí orí afẹ́fẹ́, ó tẹ̀ ti reduce ìgbà kan, gbogbo ìgbà ní lójoojúmọ́ ló ń ṣe ìsọjí orí afẹ́fẹ́. Monday to Sunday ó máa ṣe. Ṣé èèyàn kan gbọ́dọ̀ wà nílùú òyìnbó? Èèyàn kan ti tú Babátúndé, bàbá sọ kankan bíbà yìí, bóyá ó ní I know bàbá I know Olúwalọ́, mi ò lè pé bàbá bàbá lọ́dọ̀ ẹ̀ when he was bàbá orí òkè àti èrè òkìtì. Yes, it is true, Finland is his first international ministry exposure. Mo mọ̀ nǹkan tí mò ń sọ sẹ́.
Yeah. Mi ò tiẹ̀ gbé ní.
No, ah, a ní mo sọ ń gbà mo bọ́ta, mo sọ, àwọn èèyàn ta sí mi, wọ́n ní Maureen ìránṣẹ́ èṣù ni ẹ́, you are marine spirit, agbára kiri kan. Mo ní mo kàn fi wọ́n lẹ̀, mo ní ẹ máa tó tẹ́. Bọ́tà ló wá sọ àwọn, ṣé mo bá wà mímí ìmọ̀ kankan? Àwọn tí Finland sọ gbogbo ẹ̀ pátápátá, kò sí nǹkan tó ń sọ ń gbà yẹn sí tó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Mo kàn wó báyìí. Bó ṣe mọ̀ pé àwọn èèyàn wa aláìkírọ́ gan. I became curious when he set up three radio stations within a space of 18 months. Market ó mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé kìí ṣe ara àwọn mini radio station náà kọ́ ni èèyàn yẹn ti ń ṣiṣẹ́ tó bá ń ṣe damage control lẹ́jọ́ mẹ́ta yìí? Ṣèbọn ń gbéṣẹ́ fún ni. Ẹ̀yin èèyàn mi.
Wọ́n máa wà okay. Wọ́n máa wà okay. We are getting closer. In fact, we are closer than ever.
Yes. Nǹkan tí èmi mọ̀ ni pé tí irọ́ bá lọ fún 20 ọdún. Funky say yes, Maureen, I remember you talked briefly about him before. God bless you. When mo sọ wọn ní ẹ, mo lè rọra dákẹ́. Mo ní ẹ, mo níbi ni máa wà o, mo ní máa tàṣírí máa tó tú o. Ṣé kò wá tú báyìí?
Títú àṣírí títú.
Ṣé kò wá tú báyìí? Ṣùgbọ́n náà ni mo padà rántí pé Finland ni mo kí ní yóò òun làwọn èèyàn confirm bí.